أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نعمده ونستعينه ونستغفره من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونصلي ونسلم على أشرف المرسلين المبعوث رحمة للعالمين. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, tó ṣe wá ní onígbàgbọ́ òdodo, tó fi wá sí àárín gbùngbùn àwọn ìjọ láyé, ummatan Islam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ni Ọlọ́run fi ṣe ìkẹ́ fún gbogbo ayé. Látara ìkẹ́ tá Ànábì jẹ́ fún gbogbo ayé, òun náà ni tọ́pìkì tí ẹni ká wá discuss, sakatul fitr, èyí tá ń pè ní sakati ọba ìtùnú àwẹ̀ lọ, sakatọba ìtùnú àwẹ̀ lọ. Lọ́dọ̀ àwa nílùú òkè, wọ́n á pè ní jákà. Jákà ni Yorùbá máa pè zakatul fitr. Kí wá ní ìdájọ́ tí ọ̀rọ̀ mọ́ zakatul fitr? Àwọn onímọ̀ béèrè pé ma iya zakatul fitr, kí là ń pè ní zakatul fitr? Hiya sadaqatun tajibu bil fitr min Ramadan. Sàrà ni, sàrà yẹn wá jẹ́ sàrà tí ọba ìtùnú àwẹ̀ lọ, kìí sí sàrà lórí nǹkan mi. Àwẹ̀ Ramadan ni sàrà zakatul fitr bá lọ. Hikmatun min masru'iyatiha. Islam ò ní ṣe nǹkan kan láláì nídìí. Ànábì ò ní pa wá láṣẹ ká ṣe nǹkan kan láláì nítorí. Kí ni ìdájọ́ tí Islam fi torí ẹ̀ gbé kalẹ̀? Òun náà ni arifku bil fuqara bil igna'i anis suwali fi yawmil Eid. Sakatul fitiri yìí yóò máa jẹ́ àánú fún gbogbo àwọn tálíkà, ẹni tí ò ní tọ́lọ́wọ̀n fún ní jíjẹ múmu kọ́ ní kó tó ṣẹ́kù, kò ní lè bẹ́ nígbà wọn bá ti fún ní sakatul fitiri, kò ní lè máa béèrè pé ẹ̀bùn mi. Ló fi jẹ́ pé ń jọ ọdún, nígbà tí gbogbo kálukú àwọn aláìní bá ti gba sakatul fitiri, ẹ rí i pé àwọn tí wọ́n máa gbégbá bára ẹ ní sábà rí wọn jọ ọdún. Ntí Islam fi gbé kalẹ̀ ní kámọ́ rẹ nìkan tí ò ní wà nínú ìdùnnú, torí pé sakatul fitiri yóò mú ìdùnnú wọnú ayé wọn. Wọ́n ti gbé oúnjẹ tí wọ́n fẹ́ jẹ, oúnjẹ bá ti kú onú iṣẹ́, iṣẹ́ ti bú ṣe. Eléyà á rí nínú àdìsí tí Abu Dawud àti Ibn Majah gbà wá. An Ibn Abbas radiyallahu ta'ala anhu qala farada Rasulullah sallallahu alayhi wa sallam zakat al-fitr suratan lil-sa'imi min al-lagwi wa-rafasin wa tummatu lil-masakin, man a'adaha qabla as-salat fa hiya zakatun maqbulatun, wa man a'adaha ba'da as-salat fa hiya sadaqatun. Níta ń pè zakatul fitr, a rí ìdí rẹ̀, rẹ́fẹ́rẹ́nsì ẹ̀, ìmúlẹ̀ rẹ̀, a rí nínú àdísì tí Abu Dawud àti Ibn Majah gbà wá látọ̀dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu. Ó ní ànábì ní farada Rasulullah sallallahu alaihi wasallam, ànábì ṣe zakatul fitr yìí, ó ṣe lọ́ranyàn kó máa jẹ́ tu'ratan lil sahim, yóò máa jẹ́ ìmọ́ra, ìfọ́ aláwẹ̀ mọ́, minal lagwi, níbi àwọn ọ̀rọ̀ tí ó da, èèyàn ò lè rìn kiri ọmọ mi, wọ̀rọ̀fàs, àwọn àwà tó kù díẹ̀ káàtó tí mùsùlùmí wù nínú àwẹ̀, kí àwẹ̀ rẹ̀ ó lè mọ́. Inú ànábì fi gbé kalẹ̀ wípé ẹ máa yọ zakatul fitiri, ẹ yọ zaka fún àwẹ̀ yín. Bí ti ń jẹ́ ìdùnnú fáwọn tẹ́ ẹ yọ fún ni ó máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ, ni ó máa jẹ́ ìpa ẹ̀ṣẹ̀ rẹ fẹ́yìn tẹ́ ẹ yọ zakatul fitiri. Nínú àdísì Ibn Abbas yìí, ọjà mọ̀ wípé ká tó lọ kírun, ọ̀dà ká yọ zakatul fitiri, yóò máa jẹ́ zaka fún àwẹ̀. Téèyàn bá wá rí yọ tí àwẹ̀ tí a bá fi kírun tán, ó di sàránu. Òfin Islam ni kọlọ̀n kí kò sí nírọ̀rùn. Òfin yìí wá ámú mọ̀sùrù ìyá, Nígbà tí anabi sallallahu alayhi wa sallam tá anabi dé Madina, tí ó di ìjírá di ọdún kejì, ìní Ọlọ́run ní kí zakatul fitiri ó wáyé nínú oṣù Sàbán. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lọ́pàá gbogbo àwọn mùsùlùmí láṣẹ pé àwẹ̀ ń bọ̀ o, tẹ́ ẹ bá ti gba Ramadana tí ń bọ̀ yìí, tẹ́ ẹ bá túnu, ẹ yọ zakatul fitiri, ẹ fi fọ ara yín mọ́ níbi gbogbo àwọn lágbì wọ̀rọ̀fàs, gbogbo àwọn ọ̀rọ̀ tí ó da àbáwọn ìwà tó kù díẹ̀ káàtó èyí tí ẹ ṣe nínú àwẹ̀ Ramadan. Hukumu zakatul fitiri lọ́dọ̀ àwọn àfọ́ oníṣẹ̀ríà, wọ́n ní ìdájọ́ tí ń bẹ fún zakatul fitiri wájibatun, ọ̀ràn yẹn ni ó, ọ̀ràn yẹn ni zakatul fitiri ala kulli muslimi. Mùsùlùmí kan ọ̀bọ̀ ń bẹ̀, mo lówó mi ò ní, tálíkà ni ọ́, ọlọ́lá ni ọ́, tọ́ ọ bá sàti lè jẹ́ mùsùlùmí, ọ̀ràn yẹn ni kó ṣe zakatul fitiri, torí pé sàárà ni tẹ̀jíbù bí fitiri mi Ramadan, tí ń bá ìtùnú gbogbo mùsùlùmí tó bá ti gba àwẹ̀ ń lọ gbọ́dọ̀ yọ zakatul fitiri. Kí wọ́n ní Islam wí, kí ni Alkurani wí tí ó máa jẹ́ rẹ́fúrẹ́nsì àdílà wípé zakatul fitiri yọ Ọlọ́run náà lọ́fẹ́. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Alkur'an, ẹ já lọ wọ Suratu Tauba aya 103. Ọlọ́run ọba ń sọ wí usu min amwali us min amwalihi sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha wa salli alayhim inna salataka sakanun lahum wallahu sami'un alim. Ọlọ́run ọba ń sọ nínú Al-Qur'an nínú Suratu Tauba ipe wa nabi usmin amuwali sọdakọta, nínú owó wọn èyí tọ́lọ́wọ́n ọba tó fún àwọn mùmìní tó fàwọn mùsùlùmí, usmin amuwali, gbà nínú owó wọn, sọdakọta ń tutọ́ irun, sàrà ni, kìí ṣe pé kò gbà á lásán. Àná Islam ò ní àkànṣàdédé máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. Nítorí àgbà yẹn sàrà ni, sàrà yẹn nàtíjà rẹ̀, rìsọ́ọ̀tì rẹ̀ ni wípé tútọ́ irun wọ̀túnṣàkìn, yóò fọ̀ wọ́n mọ́ níbi gbogbo ọ̀nà tí wọ́n gbà rówó tí ó da, yóò fọ̀ wọ́n mọ́ níbi gbogbo kùdìẹ̀kudiẹ tí ń bẹ nínú owó tí wọ́n kó jọ yẹn. Wọ̀túnṣàkìn yóò wá sọ wọ́n dẹni mímọ́. Wọ̀túnṣàkìn bí a sàrà yẹn ni yóò sọ wọ́n dẹni mímọ́. Bẹ́ẹ̀ yẹn bá ti yọ àwọn ìdọ̀tí kúò nínú nǹkan téèyàn fẹ́ lò, èyí tó kù di tọ́mọ́. Wọ́sọ́lì aléyìn, ìwọ ànábì tó bá ti gba sàrà lọ́wọ́ wọn, wọ́n á máa ṣàdúà fún wọn, ìpọ́nlọ̀ wọn fa àlùbáríkà sí, torí pé inna salataka zakanu lahum. Ẹ àdúrà tí wà ànábì bá ṣe fún wọn yóò fi wọn lọ́kàn balẹ̀ pé gbogbo táwọn kójọ yìí àlùbáríkà ti wọ̀, àánú Ọlọ́run ti wọ̀. Wallahu sami'un alim. A rí wípé àyà yìí àṣẹ ló dé wá bá nẹ́bì sallallahu alayhi wa sallam látọ̀dọ̀ Ọlọ́run ìpè usmin amuwalihi sadaqata, gba nínú owó wọn. Anábì ọ̀kan wa lè sàdédé máa gbowó lọ́wọ́ wa nígbà tó pòun náà lọ́lọ́run fi sẹ́rán ọgbọ́ yéjú àwa tí wọ́n rán sí lọ. Lànàbì wa rí pé nínú ọ̀nà tí àgbà máa fi gbà nínú owó wọn tí wọ́n máa fọ̀ wọ́n mọ́ tí wọ́n bá ti gbàwẹ̀ Ramadan, kí wọ́n máa yọ zakatul fitiri, sàárà fún àwẹ̀ tí wọ́n bá gbà. Sàárà yẹn yóò máa fọ̀ wọ́n mọ́, torí ẹni tó gbà yóò sàdúà ìpọlọ́njà sọ̀pọ̀ ọdún láyé, Ọlọ́wọ́n fa àlùbáríkà sí. Adílà tí a wá rí nínú àdísì Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yàtọ̀ sí ìta àkọ́kọ́ mú wa, òun náà ni èyí tá a rí látọ̀dọ̀ Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu. Ó ní anabi sọ pé farada Rasulullah sallam, anabi ṣe lọ́ranyàn sakatul fitr, ká yọ jáká nínú ìtúnú àwẹ̀, sa'an min thamar aw sa'an min sha'ir, ká mú nínú èso làbídùn àbí ká mú nínú àwọn seeds bí àgbàdo bí ọkà, alal habdin wal hur, àtẹrú àtọmọlábí ìlọ́gbọ́dọ̀ yọ zakatul fitr. Wa zakar wal unsa, ọkùnrin ni Obìnrin ni, was-saghir wal-kabir, àtọmọdé àtàgbà, zakatul fitiri ọdọ̀ràn yẹn lé wọn lérí. Minal mùsùlùmí, tó bá ti jẹ́ mùsùlùmí. Ìzà mùsùlùmí ní zakatul fitiri dọ̀ràn yẹn lé lérí, mùsùlùmí tí ń gba ààwẹ̀. Tọ́lọ́wọ́n bá sọ fún anú Al-Qur'an ní Suratul Baqara gbé ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Tá a bá ti bẹ̀rù Ọlọ́run, àwẹ̀ ti bí ìbẹ̀rù Ọlọ́run sí wa lá, kò ní ní wá lára láti mú nínú owó wa, láti mú nínú azìkí wa káfẹ́ lòmíì. Wa amara biha ọmọ Umar, Abdullahi ibn Umar radiyallahu anhu, ọlá nabi wa pa á láṣẹ nínú oṣù Sàbán an tu'adda qabla khuruji nas ila salat, káwọn èèyàn máa yọ, kí wọ́n máa yẹn sàká yìí kó tó di pé wọ́n lọ kírun ìrun yìí. Naam, alama tajibu zakat al-fitr. A ti gbọ́ yé nínú Alkur'ani aya Ọlọ́run yìí àti àdísì ànábì Muhammad sallallahu alaihi wasallam pé àwọn tí zakat al-fitr di ọ̀ràn yẹn lélẹ́rí tí wọ́n gbọ́dọ̀ yọ, àwọn náà làwọn ta ni lọ́dọ̀ àwọn jumhur, ọ̀pọ̀lọpọ̀ ìpanupọ̀ àwọn àfáà, wọ́n ní ó gbọ́dọ̀ jẹ́ ala qudratu ala iradiya wàdù asi ìkúdíra an yakuna inda fadlun an quti wa qutu min nafaqati laylatal Eid wa yawmahu. Ìyẹn ni pé ẹni tí ó yọ zakatul fitr ó gbọ́dọ̀ lè jẹ kọ́sẹ́kù, kóun náà wá ní oúnjẹ tí ó jẹ, oúnjẹ tó lè jẹ níjọ́ ọdún, oúnjẹ tó lè jẹ ní alẹ́ ẹjọ́ ọdún. Ìyẹn ni pé ó gbọ́dọ̀ ní oúnjẹ 24 hours nílé. Ẹni tí òun náà tí ní tí ó jẹ láàárọ̀ ọdún, kò ní tí ó jẹ lọ́sàn, kò ní tí ó jẹ lálẹ́. Sẹ́ni pé zakatul fitri kò yẹ dọ́ran yẹn lélẹ́rí. Ìrọ̀rùn ní Islam fẹ́ fún wa, ó pé Islam fẹ́ ìrọ̀rùn fún wa ká yọ zakatul fitri. Ẹni tó kó àwọn èèyàn jọ sábẹ́ tọ́lọ̀ ní ọlá àzìkí, kó yọ fún gbogbo àwọn tí ń bẹ lábẹ́, ìyàwó, ọmọ, housemaid, gbogbo àwọn tí ń bẹ lábẹ́ ká yọ fún wọn. Àwọn àfáà lọ dáa bẹ́ẹ̀ torí àdísì tí a ti kà fún wa látọ̀dọ̀ Abdullahi ibn Umar radiyallahu anhu. Anwa'u alladhi turaju fi zakatul fitr, àwọn tí a máa wá yọ zakatul fitr ń bẹ, ibi tọ́rọ̀ tí wá wá ní fatawa tí wọ́n lọ láyé sí, mùsùlùmí lè yọ zakatul fitr lórí ash-sha'ir wa thamar wa sabib. Ìyẹn ni pé ká yọ zakatul fitr bí ráìsì, bí àgbàdo, bí ọkà bàbà, àbí bí nílẹ̀ tí wọ́n ń bí bí gàrí lálẹ́ pé sabib. Ṣùgbọ́n ǹjẹ́ gbogbo àwọn tá a bá yọ kìíní yìí fún láyé tí gáàsì tá a fi dáná tó dowó gegege, epo, gbogbo tá a fẹ́ fi ṣe kìíní yìí, àwọn àfáà wa páàsì fàtáwà lé lérí. Tí ìbádé gbàgbé, ní Saudi Arabia ní umura 2019 tá a lọ, fàtáwà ti jáde. Tí n bá mọ̀ pé bèrè tọ́pìkì yìí ti mú tíra ní jáde, fàtáwà ti jáde tí àwọn àfáà ti panupọ̀ yìí pé ó dáa ká máa fowó yọ zakatul fitiri, kọ́ mọ̀ máa jẹ́ bí wọ́n ti ń bá bọ̀. Ṣẹ́yìn náà rí wípé àwọn àdísì mahasir, àwọn fíkìrì mahasir, àwọn fíkìrì kan bẹ tó yẹ pé láyé ànábì Muhammad sallallahu alayhi wa sallam, a ṣe bá ànábì tí ní a ṣe, àmọ́ tí ìgbàgbé wá ìdájọ́ òun láàfi ṣe. Láyé ìgbà náà àwọn samar làbídùn ló ń jẹ wọn, tá bá ti jẹ tí wọ́n ti mú mi sí, wọ́n ti yó. Ṣùgbọ́n nísìn èèyàn lè jẹ àgbàdo lásán, ǹjẹ́ èèyàn lè jẹ ráìsì lásán, kéèyàn jẹ àgbàdo gbígbẹ, ó ńlá oúnjẹ ní ó jẹ. Nínú tíra yẹn kódà wọ́n pín káàkiri gbogbo aráàmù lọ́dún náà 2019 ìpè nílẹ̀ Saudi Arabia o, sakatil fitiri ẹnì kọ̀ọ̀kan 15 riyal ní, 15 riyal ní zakatil fitiri fẹ́ni kọ̀ọ̀kan. Ìzà tó bá lọ́mọ mẹ́rin, ọyọ 15 15 riyal mẹ́rin, 15 15 riyal mẹ́rin yẹn, that is a 60 riyal. Tó bá dẹ̀ wò 60 riyal yẹn, tó bá convert ẹ̀ sí náírà nílẹ̀ tí wọ́n ń bí iye tó bá jẹ́, ó mọ̀ pé iye yẹn ní zakatul fitiri lọ́dọ̀ wa ń bí. Àmọ́ kutul balad, Oúnjẹ tí wọ́n bá ń jẹ nílùú wọn, káwá lóúnjẹ tó lálàáfíà dáadáa ní Nàìjíríà ń bí tó sì wà value, ká ní ráìsì ni. Ráìsì yẹn, ká sọ pé dìríkà ráìsì kọ̀ọ̀kan, iye tí wọ́n bá ń ta dìríkà ráìsì ládùúgbò rẹ̀, ó mọ̀ yí pé dìríkà ráìsì mẹ́rin òun ní kíni, òun owó dìríkà ráìsì mẹ́rin ní sakatul fitiri ẹnìkan. From example, alasebil mizan, ká ní wọ́n ń ta ráìsì dìríkà ní ₦200, ó mọ̀ wípé ₦800 ní zakatul fitiri lórí ẹnì kọ̀ọ̀kan. Ẹ rí pé Islam dáa púpọ̀, Islam dáa, kọ́lọ́n bá kó fi rọ̀ wá lọ́rùn ká lè máa ṣe. Naam, mẹ́ta tó rọjò zakatul fitiri, ìgbà wọn là ń yọ zakatul fitiri? Àdìsí Abdullahi ibn Umar ti já mọ̀ yí pé qabla salatil Eid, ká tó lọ kírun níjọ́ ìdì là máa yọ zakatul fitiri. Àbí ká yọ àrí àdìsí, a sì rí ìgbésẹ̀ lẹ́kan tó ní a lè yọ zakatul fitiri ní ọdún kọ̀la àbí ọdún kù ọ̀túnla. Ìgbésẹ̀ lé wà bẹ́ẹ̀ nínú àwọn àdìsí àwọn sálàf, ọ̀rọ̀ àwọn sálàf tí a ti rí ní títorí ta gbà wá sọ́dọ̀ àdìsí Imam Bukhari anáfi qala kana ibn Umar yuti'a alladhina yaqbaluna wa kanu yu'tuna qabla al-fitr biyawmin aw yawmayn. A rí wípé Abdullahi Umar ìyí máa fún àwọn èèyàn tí wọ́n lẹ́tọ̀ọ́ àti gba zakatul fitri yìí tó bá ti kújọ́ ọdún kọ̀la àbọ̀dún kọ̀túnla. So ntíru àwọn Abdullahi ibn Umar bá sì ṣe nínú Islam, ìgbésẹ̀ lé ní tá ànábì fọwọ́ sí ni, tá ànábì sì fi ara mọ́ ni ká yọ zakatul fitri. Gbogbo àwọn tá a bá rí pọ́ lẹ́tọ̀ọ́ ká yọ fún, tọdún bá ti kọ̀túnla, owó la fẹ́ fi yọ ni, oúnjẹ náà la fẹ́ fi yọ ni, ká bẹ̀rẹ̀ sí fún wọn, ká bẹ̀rẹ̀ sí pín, yóò jẹ́ káwọn náà lè pláàni fún ọdún láti ṣe. Kọ́lọ́wọ́n bá kó yí kọ́gbà ní lẹ́sìn fún wa. Alteskutu zakatul fitri bí khurujil waqt. Ǹjẹ́ ni tí ó wá rí zakatul fitri yọ láàárọ̀ ìjọ ọdún, àbọ́dúnkọ̀lá, àbọ́dúnkọ̀túnla, ǹjẹ́ zakatul fitri ǹjẹ́ ó ti bọ́ fún? Àà láà. A ti gbọ́ nínú àdísì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tá ànábì ní tá a bá yọ ká tó kí ìdí, zakatul fitri nìyẹn. Tá a bá yọ lẹ́yìn ìgbà tí a bá ti sọdún tán, ó di sàárà, ó di sàárà. So ìsà ó ti di gbèsè sí lọ́rùn, gbèsè ni. La taskutu indal ulama, la taskutu indal ulama. Gbogbo àfáà lọ panupọ̀ pé ń kọ̀bọ́ tó o bá ti rí zakatul fitri yọ ká tó kírun, kọ̀bọ́ o. Lè anna wajabati fi simmati li mustahiqa, kọ́ yọ ni ó ti dọ̀ràn yẹn fún fọyíyá dẹnu láhùn, ó ti di gbèsè. Láàyè síkútú ìlà bí àdáyé, gbèsè yẹn ò sì lè bọ́ kúrò lọ́rùn yẹn àfi téèyàn bá san. So ká san zakatul fitiri jama, ọ̀ràn yẹn ni, kọ́lọ́wọ́n bá kí kó gbà fún wa. A ti sọ fún wa nínú àwọn nǹkan tá a lè fi yọ zakatul fitiri, a sì ti já mọ̀ wípé àsìkò tá a yọ zakatul fitiri, ipò ó sì ní zakatul fitiri wà nínú Islam. A ti já mọ̀ wípé ọ̀ràn yẹn ní inda jumhur, gbogbo àfáà ló panupọ̀, gbogbo àwọn tí wọ́n jẹ́ skọ́là wa ni wọ́n panupọ̀ pé ọ̀ràn yẹn ni. Àwọn tá a máa wá yọ zakatul fitiri fún, a rí i pé àwọn mẹ́jọ tí zaka tí tó wà ní suratu Tauba pé a lè yọ zaka fún, àwọn náà là á máa yọ zakatul fitiri fún. Bó tiẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ wà lórí ẹ̀. Kí lọ́rọ̀ tó wà lórí ẹ̀ ni wípé àwọn kan sọ wípé ń bẹ nínú àwọn tá a fẹ́ yọ zakatul fitiri fún yìí tí ó jẹ́ wípé Ọlọ́run kẹ́, bíi kíni? Alifukọ́rà, a yọ zakatul fitiri fún, wal masakin, a yọ zakatul fitiri fáwọn tálíkà, al-amiluna alayha, àwọn tí ń gba zaka. Ẹlòmíì ń gba zaka tó ti di mílíọ̀nìyà, ǹjẹ́ àtún wá yọ zakatul fitiri fún irú ẹni bẹ́ẹ̀? So ìtìláfù wáyé láàrin ni. Wal mu'allafati qulubihim, ẹni tí kìí ṣe mùsùlùmí tá a fẹ́ kí kọ́mọ̀ pé Ìsìláàmù dáa, pé ẹ̀sìn Ìsìláàmù ẹ̀sẹ̀ tí ọmọ wo ẹgbẹ́ rẹ̀ ràn kébi ọ̀pá, Ká yọ zakatul fitiri fúru ẹni bẹ́ẹ̀, Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Wọ́n fi kọ́ ẹni tó wà ní problem tó jẹ́ bí ẹrú tá a yọ zaka fún, bàbá fún náà zakatul fitiri tó bá jẹ́ ọ̀dà bẹ́ẹ̀. Wal-gharimun, àwọn tí wọ́n ní problem tí wọ́n wá nítọ̀ wọ́n jẹ́ ń tààrà, wọ́n ṣàṣẹ̀ pé tí ó bá san iye owó báyìí kó tó dìgbà báyìí yọ sẹ́wọ̀n. Tá a bá yọ zakatul fitiri fún irú ẹni bẹ́ẹ̀, torí wọ́n wà nínú àwọn mẹ́jẹ̀ẹ̀jọ tí ó gba zaka. Wa fi sabilillah, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run, irú sẹ́ńtà wa ń bí gbogbo ń tà ń gbé kalẹ̀ nítorí tọlọ́run, ká yọ zaka fúrú àwọn àyè báyìí kí ṣe Ọlọ́run lè tẹ̀síwájú. Tá a bá yọ zakatul fitiri fún wọn bẹ́ẹ̀ náà, àwọn tí láwọn tí wọ́n ń pín gbogbo orú sàárà bẹ́ẹ̀ fún, ká yọ zakatul fitiri fún wọn, ó ṣe déédéé. Wa ibnu sabil, àwọn ọmọ akéwú, àwọn ọmọ akéwú ni wọ́n kún mọ́sálásí yìí tí wọ́n ń ké alukur'an, tí wọ́n ń ka ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ń ké hadith. Ẹlòmíì ò ní tí ó fi sínú, ẹlòmíì ò ní tí ó fi jẹ ní ọdún. Tá a bá fún gbogbo orú wọn yẹn ní zakatul fitr, ọmọ mà dá o. Saku fa inna zakata, ẹ yọ zaka o, zakatul fitr taari náà ká yọ o, torí pé zakatul fitr idhalu surur fi nufusil masakin, yóò máa gbé ìdùnnú wọ inú àwọn ara àwọn tálíkà, inú wọn máa dùn, wọn ò ní máa banújẹ́ níjọ́ ọdún, níjọ́ tí kálukú bá ń dunnú, àwọn ò ní máa ṣe kíni, wọn ò ní máa banújẹ́. Náà nínú àwọn nǹkan tí ìtìláàfù wá wọ̀ lórí ọ̀rọ̀ zakatul fitr, mo ti sọ pé ìdájọ́ tí ń lọ lọ́wọ́ nísìn nínú àwọn fíkìrì mu'asir, àwọn fíkìrì gbàlódé tí ó jẹ́ wípé níta ànábì ṣe náà ní fíkìrì yẹn review. Bí irú èyí tí bàbá Mudir Markazi ń pè wá sí náà nù pé ẹ jẹ́ ká máa review àwọn nǹkan kan. Islam èyí ṣẹ̀sìn bọ́rọ̀ gidi, kì í ṣẹ̀sìn tó jẹ́ wípé bá ànábì ti ṣe níjọ́ tá ànábì ṣe é ní technology ò tí ì sí, kò tí ì sí rọrùn. Owó tá a ná yìí láyé ànábì sallallahu alayhi wa sallam, ṣe ǹjẹ́ owó nínú ẹrú ìta ná nísìn, exchange rate irú tí ń ṣẹlẹ̀ nísìn, ṣé ẹ̀ ní ṣẹlẹ̀, transaction tí ń ṣẹlẹ̀ nísìn kọ́ ní ṣẹlẹ̀ ńgbà náà. So kí a panupọ̀ wípé oúnjẹ bí wọ́n ti ń ṣe láyé ànábì nìkan la máa fi yẹ zakatul fitiri, kò ní ní fáyidà o, kò ní ṣàǹfààní, torí pé a ní jẹun tútù àfi oúnjẹ. Kọ́dà àwọn òyìnbó tí wọ́n ń jẹ tútù, àwọn náà ó ní àwọn kankan tí wọ́n fi míìsì ẹ̀ tí ó fi ṣe kíni, tí ó fi ṣe jẹ. Ká yọ zakatul fitiri pẹ̀lú owó, báwa náà bá ń ṣe bẹ́ẹ̀ nílùú wa yìí, ó dáa púpọ̀. Ẹ má jẹ́ ká ṣe àwọn ká má ṣe tàṣádùn lórí pé ẹ bá anábì ti ń yọ, àbí bá anábì ọba fojú kan oṣù sánmà kò ní ṣe kíni, kò ní gbààwẹ̀. Lópin ìgbà tá a ti gbà pé bí technology ti gbé wá fún wa wípé rakaten alfajir, alfajari ti yọ nígbà báyìí, ìrun zuri ti tó nígbà báyìí, ìrun asiri ti tó nígbà báyìí, technology ló fún wa. Fóònù rẹ̀ ní fi ń pèrun, ní gbogbo ń ta wí ní fi ń rọrùn láti ṣe. So ó rọrùn fún wa náà kí technology sọ fún wa pé ìgbà báyìí ni oṣù Ọ̀yọ́, ìgbà báyìí ni oṣù ọwọ̀. Lọ́dún tá a wà, àwẹ̀ tá Ramadan tá ń bá lọ yìí nísìn, technology ti sọ fún wa pé ìgbà báyìí òun ni oṣù ó lé. So ó yẹ ká ti mọ̀ pé zakatul fitiri wa ìgbà tí ń bá tí ó bá fi máa di bíi jọ́ mẹ́jọ àbíjọ́ mélòó, ọ̀túnla àbólà àbí Tuesday àbí Wednesday, a mọ̀ pé zakatul fitiri ó ṣe kí ni, ó ti dọ̀ràn yẹn lé wa lérí. Kí Ọlọ́run bá kí kó gbà fún wa, àtẹ̀mí àtẹ̀yìn, kó fi wá sínú olóríire. Wákà àwọn bàbá wa náà ni wà nínú olóríire, èmi jẹ́ kan, èmi wà nú àwọn tí ó yọ kọ́nà wọn fi wọ́n náà sínú ẹ̀, kó Fèmí náà sínú ẹ̀ nínú olóríire, àwa jẹ́ kan. Àwọn iléeṣẹ́ wa tí wọ́n wá gbé prógámù yìí wá, tí wọ́n wá bi wá léèrè pé àwọn fẹ́ ká yóò ṣàǹfààní lára ń tọ́lọ̀ fún wa nínú mímọ̀ àti ìta ajúgún lára bàbá Mọ̀lá Sheikh Adam Abdullahi Al-Ilori, kọ́lọ́mọ̀ bá àsàlékùn kẹ́ bàbá Sheikh Adam, kọ́ bá àsàlékùn kẹ́ bàbá Sheikh Adam. Àwọn iléeṣẹ́ Kílárígbọ́, Kílárígbọ́ TV, ntá àrígbọ́ náà tún lélẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì lẹ́rígbọ́ yìí. Àwọn tí wọ́n ń gbọ́ àtàwọn tá ń sọ àti iléeṣẹ́ wọn, Ọlọ́run jẹ́ abàmì tó lérè. Iléeṣẹ́ Kílárígbọ́ wa ilal amam insha Allah, májèlésẹ́ yóò jóná láéláé. Gbogbo àwọn crew member náà tí wọ́n ṣe wàhálà wà bá wa ní Markaz Sabilu Najat ní Ọ̀tà wa ń bí Látọ̀nà tó jìn lọ́hùn, Ọlọ́run kò sí dáadáa fún yín, kẹ́ ẹ soríire nídìí iṣẹ́ yìí. Wọlé àwọn tí wọ́n soríire, àwọn tí wọ́n kò nínú iṣẹ́ báyìí ni wọ́n ṣe tí wọ́n fi di commissioner of communication, information commissioner, director of information, minister of information, gbogbo orú wọn bẹ́ẹ̀ láì tẹ́ ẹ gbà yìí làwọn náà gbà. Ọlọ́run jẹ́lẹ̀ iṣẹ́ tí yín náà dàgbà, kó dògbó, kó dolóríire. Wala la ilaha illallah. Gbogbo àwọn mùsùlùmí ayé, zakatul fitr láti ṣàlàyé fún wa yìí, ẹ jẹ́ ká palẹ̀ mọ́. Ìbáàdà ni, fardu ni, ọ̀ranyàn ni láti ṣe. Ọlọ́run kó fún wa ṣe. Ya awwalul awwalin, ya akhirul akhirin, ya zal quwwatil matin, ya rahim masakin, ya arhamar rahimin. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamu ala al mursalin, walhamdulillahi rabbil alamin. Àmín.
Ramadan.